Rẹ̀ ọlá bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, aládàlẹ́ àǹtarí mọ́gùnfẹ́ aládọ́ọ̀lẹ́ àkà, àmín. Ọlọ́run fi ṣe gbígbàdúrà fún ọ o.
Náà ìyá wa dáadáa yìí, wọ́n gbìyànjú láti ka Suratul Fatiha, àmọ́ ìkàkùkà ni wọ́n kà. Subhanallah, ìkàkùkà ni wọ́n kà jiddan. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀, àwa ní dá ìyá wa yìí lẹ́bi. Àsàlátù tí ìyá wa yìí ń lọ, àwọn ládàá lẹ́bi. A fẹ́ ṣe ìdájọ́ lórí àsàlátù tí ìyá náà ń lọ, torí báwo ni àwọn èèyàn ó ṣe péjọ sí àsàlátù tán láwọn lọ ń ṣe àsàlátù tí wọ́n lè ka Suratul Fatiha? Báwo ni wọ́n ṣe wá ń kírun? Subhanallah, báwo ni wọ́n ṣe ṣe sọ́lá? Torí tó bá fẹ́ ṣe sọ́lá, kò sí bó ṣe ní ka Suratul Fatiha. Lẹ́yìn tó túmọ̀ sí pé àsàlátù tí wọ́n lọ yìí, àwọn àfa àbẹ̀ kan gbó lọ wọn ni wọ́n kọ́ wọn ní nítorí ẹ̀kọ́ kan wọn. Subhanallah, torí bẹ́ẹ̀ a lè dá ìyá yìí lẹ́bi. Àwọn àfa àti à ń kọ́ àsàlátù tí ìyá yìí ń lọ, àwọn ládàá lẹ́bi fún pé wọ́n kàn gbó lọ wọn ni, wọn ò kọ́ wọn ní nítorí ẹ̀ka kọ́ wọn. Subhanallah, mo ti wá dájọ́ yẹn, ó dàbí mo ti dájọ́ yẹn ẹ̀ àti dájọ́. Ìdájọ́ tá a ṣe níbí báyìí, ẹ lọ sí Mẹ̀dúgùrì tó Kánò, ó dé òkè headquarter ti Kánò ní kẹ́ lọ jẹ ìyà ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Subhana rabbi.
الحمد لله رب العالمين، وبه نستعين، وصلاة الله وسلامه على من لا نبي بعده وعلى آله وصحبه أجمعين، وبعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Àkúdédé àsìkò yìí, àbẹ̀lọ́wọ̀n balẹ̀kíọ́lá kó túbọ̀ máa fi sọ̀rọ̀ sọ wa, kó máa dáàbò rẹ̀ bò wá, kó kọ́ àmọ́ sí, kó má da ìbádà wà lùwáláyà, àmín. Níṣẹ́ ìrọ̀lẹ́ náà ni mo rí fídíò ìyá kan tí wọ́n ń ka Suratul Fatiha, súrà tó jẹ́ pé téèyàn ò bá tiẹ̀ mọ̀ míì, ó ṣe kókó kéèyàn mọ̀ Suratul Fatiha, torí pé nígbà tọ́lọ́run bá ní ká máa jọ́sìn fún òun, ká sì máa kírun, ibẹ̀ làwọn májẹ̀mú kan pé sí. À ń sọ fọ́lọ́run pé à ń testify pé Ọlọ́run ọba àlekè ọlá, òun lẹni tí ó dá sánmọ̀ àti ilẹ̀ àti gbogbo ayé. A fi ń sọ pé "Alhamdulillahi Rabbil Alamin", praise be to Allah, the Lord of the universe, Ar-Rahman Ar-Rahim, the most gracious, àbí ká sọ pé the most beneficent, the most merciful, eh? Maliki Yawmiddin, the master or the king of the day of judgment. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Surely you alone we worship, and surely you alone we seek help from. Ihdina sirat al-mustaqim, guide us to the right path, the path of those, that is sirat alladhina an'amta alayhim, ghayr al-maghdubi alayhim wala ad-dallin. Ameen. So the path of those whom you have bestowed your favor on, not the path of those whom have earned your anger, nor those who went astray. Àwa sọ pé àmín. Ẹ wo bí ọ̀rọ̀, bí àyà náà, bí súrà yẹn ló didi, bó ṣe kún kẹ́kẹ́. À ń sọ pé ìwọ Ọlọ́run, guide us to the right path. Ìwọ Ọlọ́run, tọ́ wa sọ́nà tààrà, ọ̀nà tí ìwọ Ọlọ́run yọ́nú sí. Kí ni ọ̀nà náà? Wọ́n tún wá yànnà náà rẹ̀ to be more specific. Bọ́lọ́run ṣe kọ́ wa ká máa wí nu pé the path of those tá à ń sọ pé ìwọ Ọlọ́run kò tọ́ wa sọ́nà rẹ̀, whom you have bestowed your favour upon ni àwọn tí ìwọ Ọlọ́run tó ti pé nẹ́ẹ̀mọ̀ rẹ̀ àti ìdẹ̀ra rẹ̀ lé wọn lórí ni. Not kí wá ṣe path àwọn kan. Àwọn wo nìyẹn? Àwọn tó jẹ́ pé ìbínú ìwọ Ọlọ́run ti sọ̀kalẹ̀ lé wọn lórí. Wala dọ̀ọ̀lìn, àbáwọn tí wọ́n ti ṣìnà yányán, tán ti sọnù, tán ti sọmọ sọ́ọ̀tì kúrò lójú ọ̀nà Ọlọ́run. A sì wá sọ pé àmì, ìwọ Ọlọ́run gbà á. Ká wá rí èèyàn kan ní 21st century, níbi tí online class ti pọ̀ sí, tó jẹ́ pé téèyàn bá tiẹ̀ wá ń tijú pé ah, àdúrò mi ní ìsìn, kí wá lọ jókòó táwọn ọmọ kéékèèké ní ìdáàdì, àbí bí wọ́n bá ṣe classify àwọn Islamia schools ń sìn, ilé kéwú, ká wá sọ pé irú àdúrò mi ń sìn ń wàá jókòó ti àwọn ọmọ kéékèèké tí mo lè bí ní times 1 million, tí wọ́n lè jẹ́ bí grandchildren fún mi. Ó kì í gbà táwa lè jókòó ti irú àwọn ọmọ láti kéwú, ṣebí àìjókòó tí wọn náà ló fa national disgrace ń sìn, àbí international ní àpè, torí pé for all I care, disgrace ni pé ká sọ pé irú wọn lọ́jọ́ orí nǹkan mọ̀ lè mọ Kùránì ká, kó wá tó wá já sí pé èyí tó tiẹ̀ common tó yẹ káwọn èèyàn ó lè mọ̀ jù. Torí pé ìdí tí mo fi lo common ni pé bóò ló ṣe fẹ́ kírun tó bá ké Fatiha? Tí ànábì sì ń sọ pé ìrun ò pé tí ò bá ti téèyàn bá ti ká Fatiha sí, ìrun ò pé. Ìrun téèyàn ń kí, ẹ wá sọ pé ìyá ẹni ẹ̀sìn bóyá kan ti wọ bíi 50 kìíní kan, ẹ wá sọ pé látìgbà tán ti bàlágà di àsìkò yìí, látìgbà tí ọ̀ràn ìrun ti di ọ̀ràn èèyàn lé wọn lórí tó fi wá dàsìkò yìí, ó wá jẹ́ pé bí wọ́n ti ń ka Fatiha nù, tí wọ́n ń wí ń tọ́lọ́wọ̀n ọba àlekè ọlọ́wọ́ wí, tí Ọlọ́run sì ń sọ fánàbì ní tánàbì ò tiẹ̀ ní gbìyànjú rẹ̀ wò, torí pé Ọlọ́run kọ́ ànábì mọ̀ ọ́n ṣe gan ní tánàbì ò ní gbìyànjú rẹ̀ wò. Ọlọ́run ọba àlekè ọlá sọ pé walaw taqawwala alayna ba'dal aqawil. Ǹjẹ́ tó wá já sí pé ànábì bá lọ gbìyànjú ẹ̀ wò, kó wá lọ máa wí àwọn ọ̀rọ̀ kan, kó wá máa láwàlá wí, kó máa hun àwọn ọ̀rọ̀ kan, kó wá máa ní Ọlọ́run mi sọ fún yín, ó sọ fún mi pé kí n sọ fún yín o, tí Ọlọ́run ò sì rán kẹ́lẹ́ bá mọ gravity rẹ̀. Ànábì tọ́lọ́run tún yàn nù, àwọn èsì ànábì o, Àti ẹ̀sùn mọ́ ní tá à ń pè lánàbí ń tiwa o. Ọlọ́run wá sọ fún òjíṣẹ́ ńlá ọ̀hún, alayhi salatu wassalam, sallallahu alayhi wasallam, walau taqawwala alayna ba'd al-aqawil, kó wá wí ọ̀rọ̀ kan pé Ọlọ́run ló wí, kó máa present ẹ̀ bí ìgbà pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ní laqata'na minhu, la akhadna minhu bil yamin, a ó gba ànábì mú pẹ̀lú ọwọ́ ọ̀tún lọ́nà tí ò ní gbà yọbọ́, tí ò ní bọ́nú inú ìjìyà tọ́lọ́run fẹ́ fi jẹ́. Ọlọ́run wa tó wá ní thumma laqata'na minhu alwatin, iṣan ọrùn tó súnmọ́ ọrùn èèyàn pẹ́kípẹ́kí, òun iṣan yẹn, Ọlọ́run lóun òun ó gbàbẹ̀, òun ó já, terminating him entirely. Subhanallah. Lánàbí tí ò ní gbìyànjú irú ẹ̀ wò, kó wá lọ́lọ́run wí nǹkan tọ́lọ́run ò sì wí. Ẹ̀wọ̀n tọ́lọ́run sọ pé yóò ṣe fẹ́ pẹ̀lú ànábì, àwọn táwọn wá sànábì ńkọ́, tó sì jẹ́ pé ó ti wá gba ayé kan sìn, àwọn àfọwọ́mọ bọ́ sójú àgbo, tó sì máa sọ tọ́lọ́run ò wí pẹ̀lú confidence. Ó ní ìyá yìí ní ìṣe wá ń ka tọ́lọ́run ò fi rán ànábì. Ó dé stage kan, wọ́n tó wá remix, wọ́n tó, ah, subhanallah, kò jọ bí speaking in tongue, kò jọ ìgbà ń jọ wo ni speaking in tongue fi wọnú ẹ̀sìn, kò jọ bí àmì èdè tí wọ́n pè wọ́ pé sáà sí kò dá níbi tó dá mi lójú dé òkè ṣe Lárúbáwá ní tí wọ́n kírun. Subhanallah, musiba rèé. Inna lillahi wa inna ilayhi raji'un. Allahumma ajirna fi musibatina wa akhlifna khayran minha. Ok, apá kan nìyẹn. Kán lè bá àmọ́ gravity, a mọ̀ pé a lè fún wọn lẹ́skíùs pé wọ́n bóyá ká sọ pé àìmọ̀ kà, but ọ̀rọ̀ Ọlọ́run ò wí tí wọ́n ké ní tí wọ́n ké ní nípò pé Fatiha wọn kéwùn, Ọlọ́run kò wí, kò sínú Kùránì bẹ́ẹ̀. Àwọn páàtì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ nínú Suratul Fatiha, but àwọn kan entirely kì í tẹ̀sí ara Suratul Fatiha ló wà. Àtúwájàjà rẹ ni tó tún ṣe dáadáa, torí dáadáa láàpẹ́ ní tí téèyàn bá ṣe, inú Ọlọ́run ó dùn sí. Téèyàn bá ṣe, ó fi tẹ̀ láṣẹ ànábì ni. Òun náà ni man ra'a minkum munkara falyughayyirhu biyadihi, fa in lam yastati' fabilisanihi, fa in lam yastati' fabiqalbihi, wa dhalika ad'aful iman. Ọlọ́run ọba àlekè ọlá ti júwe wa ṣáájú nínú Kùránì. Ọlọ́run ní kuntum khayra ummatin ukhrijat linnas, pé ẹ̀yin lẹ fi ń lóore jùlọ, lẹ fi ń lọ́lá jùlọ nínú gbogbo àwọn ẹ̀dá tá a ti dá wá sí ní ayé. Kí ló sì fà á? Ó ní ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkari wa tu'minuna billah. A máa ń pàṣẹ dáadáa, a sì máa ń kọ ìbàjẹ́. Ìbàjẹ́ òun lẹ́ni yìí wá kọ́ ẹ wá wọ̀nà tán gbé kọ́ bóò ní ìbá ti dùn tó kọ́nà kan fún wọn ládàá pé ah, ẹ sì rọmọ ìyá yín tó sì nǹkan kà, ẹ sì tún sí. Àwọn wá gbé ìgbà ọ̀nà bí òjò mi comedy, bí ẹ̀fẹ̀, bí àwàdà. Subhanallah, subhanallah, bíbọ̀ náà ti ń wí subhanallah. Ẹ ń correct èèyàn, ètò wa gbé gba ọ̀nà tí ó gbà tí ó fi wá dàbí content tẹ́tù padà. Ah, kí brother náà kí wọ́n lọ ṣọ́ra. Mo máa ń jálò àwọn content wọn gbà mí bí ká máa fẹ́ sí àfáà kan jẹ, kákan fẹ́ sọ ẹ̀sìn di nǹkan tí ẹ̀sìn nǹkan comedy. Ah, àyè mọ ẹ̀sìn tó, àìsì mọ kéwú tó, ó hàn nù bí ẹni yìí ní pè wọ́n láàfáà, ó hàn nù bí ẹni yìí ṣe ń ṣe pẹ̀lẹ́sìn o. And I'm not sorry to say that. Ó hàn nù rẹ̀ o, torí pé Ọlọ́run ọba àlekẹ́ ọlájà mọ̀ ń sọ fún Ànábì wa Muhammad nínú Quran. Mo lè mọ post ayé àbí tán ti lọ trace ẹ̀ wá, kó má dàbí pé ó kàn wí tiẹ̀ ní Ọlọ́run ló wé yìí o. Tó bá sì jẹ́ pé Ọlọ́run yẹn la gbà fún, àfi ká lọ ṣàtúnṣe. Ọlọ́run ọba àlekẹ́ ọlá ń sọ wípé wala in sa'altahu, eré ànábì tó bá sì bí wọn, la yaqulunna innama kunna nakhudu wa nal'ab. Tí ànábì bá bí wọ́n léèrè pé kí ló dé tán fi ń sẹ̀sìn Ọlọ́run báyìí máa ṣe ń ṣe yìí, tí wọ́n wù wọn mùnáfíkì sẹ́sìn Ọlọ́run, tó fi wá di pé ẹ̀sìn Ọlọ́run náà fi ń ṣàwẹ́wà, tó bá wá bí wọ́n lè pé èyí ti jẹ́, kí ló fà tán fi ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ní innama kunna nakhudu wa nal'ab, àwa kàn catch cruise ní náà, a kàn ń ṣe àwẹ́wà àtẹ̀fẹ̀ ní. Ọlọ́run wá ní kánàbí ọmọ bí wọ́n léèrè pé qul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un. Ṣé bí wọ́n léèrè pé ṣé pẹ̀lú ọba àlekè ọlá fúnra rẹ̀ gangan tó jẹ́ the ultimate, the almighty, the most high, ṣé pẹ̀lú Ọlọ́run yẹn, wa ayatihi, àtàwọn àyà rẹ̀, àtàwọn àmì rẹ̀, wa rasulihi, àti òjíṣẹ́ rẹ̀, kuntum tastahzi'un, lẹ́fín sáwẹ́wà bí lẹ́fín sáwàdà, lẹ́fín catch cruise? Ọlọ́run wa ní la ta'tadhiru, ẹ̀ láwùjáre kankan, you do not have any excuse today for doing that. Ọlọ́run ní qad kafartum ba'da imanikum. Ibi tí excuse fi wá wà fẹ́wọn ẹlòmíì torí àìmọ̀kan wọn máa kà débẹ̀. Ọlọ́run ní la ta'tadhiru qad kafartum ba'da imanikum.
Ẹ láwùjáre o, torí pé ẹ ti ṣe kèfèrí lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti kọ́kọ́ nígbàgbọ́. Ọlọ́run wa ní in na'fu an ta'ifatin minkum, tá a bá ṣe àmójúkúrò fáwọn apá kan nínú yín tí wọ́n ń ṣe irú bẹ́ẹ̀, nu'adhib ta'ifatan bi annahum kanu mujrimin, á fi ìyà jẹ àwọn kan ní dandan dandan ni, torí pé kí ni? Ọ̀daràn ni wọ́n. Ibi tá a tó yín sí àyíṣọ Ọlọ́run o, bọ̀tọ̀ ọ̀rọ̀ Ọlọ́run la kà fún yín. Ó ní pé bóyá torí pé ẹ̀ mọ implication rẹ̀ ilẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá mọ implication lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti wá mọ implication rẹ̀, tẹ́ ẹ bá tún wá continue, a jẹ́ pé ẹ fẹ́ dojúkọ náà, ẹ fẹ́ bọ́lọ̀ ń jà. Òṣìṣẹ́ ni tó bọ́lọ̀ ń jà tí ó wí ni o. Ẹ fẹ́ gbéná, kò sẹ́ni tó lè dán wò láyè. Torí ẹ̀ ló fi já sí pé Ọlọ́run náà ní sọ pé wa ma kunna mu'adhibin hatta nab'atha rasula, a ní fi ìyà jẹ ìjọ kankan o ṣáájú ká tó rán òjíṣẹ́ sí wọn o. Ó túmọ̀ sí pé ntẹ́yìn ò bá mọ̀ lẹ́sẹ̀, Ọlọ́run èyí kí wọn náà tí wọ́n bá wá gbóyìn wá àgbà náà, ìgbà yẹn ni ìjìyà Ọlọ́run ó dé o. Ẹ lọ dẹ́kun kẹ́ ẹ máa fi ẹ̀sìn Ọlọ́run, kẹ́ ẹ máa fẹ́ ṣe bí àáfàá, kẹ́ ẹ máa fẹ́ ṣe nǹkan bí content ẹ̀sìn láti fi dá ẹ̀rín pa àwọn aláìmọ̀kan, láti fi máa fi fẹ́ imitate àwọn àáfàá kọ̀ọ̀kan, kẹ́ ẹ máa sín àáfàá jẹ lórúkọ kẹ́ ẹ fẹ́ ṣe content. Ó ní bóun ìbá ṣe dáa tó. Ẹ worú àgbékalẹ̀ àti bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ láti lè tún ìyá ìtẹ́ tó wá ń sọ wípé àwọn àsàlátù tí irú ìyá òun ń lọ, òun ni wọ́n ṣe tó yẹ kó ṣe, tó yẹ kí wọ́n ṣe, tó yẹ kí ìyá nǹkan dàgbà tó bí wọ́n ṣe dàgbà tó, nǹkan mọ́ lè mọ Suratul Fatiha, kán mọ́ wàá lè mọ̀ ká, kódà kán mọ́ ká pẹ̀lú tajwid, but kán tiẹ̀ ká kó tiẹ̀ dán, kán mọ́ wàá lè ká. Ẹ wàá bí wọ́n léèrè pé igbó náà tí wọ́n ṣe ń kírun láti ìjọ ìbọ̀. Ignorance will not be an excuse in the sight of Allah. Tó ránà bí náà ń sọ Muslim wá ìmọ̀ ẹ̀sìn, ọ̀ràn yẹn ní fún gbogbo mùsùlùmí o, àtọkùnrin àtobìnrin ló kó sínú. So excuse náà wàá dà? Torí ẹ̀ mo fi kọ́kọ́ ya bíi pé téèyàn bá wò pé òun ti dàgbà tó báyìí, sí online class ti wá pọ̀ káàkiri nígbà ẹ stars èlò lẹ́ẹ̀mọ́ gbà, mo fẹ́ kẹ́ ẹ kọ́ mi, kí ni fi ń ṣèyàn? Èyí ń tún bó èèyàn lásìrí torí pé àní méjì pẹ̀lú àwọn ọmọ kéékèèké, ọmọ inú yín tẹ̀lé bí àbáwọn grandchildren tó kàn mọ́ lórí ẹ̀yin àti ẹni tó fẹ́ kọ́ yín ni. Tẹ́ ẹ̀ bá sì fẹ́ ustaz ọkùnrin, àwọn obìnrin náà táwọn náà ń ṣe online class ń bẹ. Ah, subhanallah! Kó wá jásí pé iwájú Ọlọ́run ọba àlékè ọlá lọ́jọ́ ń gbé lọ́lọ́run ti ní ẹ̀ka fàtí àlẹ́ wá ń kà ń jágọ́n sí báyìí. Mo ní ìbá ti ṣe bí tayé rè kéèyàn mọ́ wà lè dá Suratul Fatiha. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀, irú wọn lẹ́wàá máa gbọ́. Wọ́n máa ń sọ̀rọ̀ táwọn kan bá ń pè sí wọn lẹ́nu pé ẹ̀yin alákatakítí, àwọn alísúnnà yẹn, àwọn aláìlẹ́kọ̀ọ́ kìíní, ẹ̀yin náà tó lanu máa sọ lẹ́yìn tẹ̀ tó wà lè kà. Irú wọn ni omi ò sọ pé ìyá yẹn specifically, ẹ tún lanu máa sọ pé ẹ máa bá àwọn èèyàn kan pé àwọn kan lálá katakítí ó nu ẹ̀yin ìyá katakítí pẹ̀lú Suratul Fatiha, ẹ̀ tí ẹ̀ tún mọ̀ ọ́n kà, ẹ̀ ń bá Suratul Fatiha sọ̀tà. Orí tí ì bá wá ṣe bẹ́ẹ̀ ńkọ́, kí ló mú yín má lè mọ Suratul Fatiha ká? Kọ́mọ yín gan mọ̀, well, yes, that's my mother reciting the Suratul Fatiha. Ẹ̀rí mọ́mí mi tún fakọ ká, wọ́n tún fi ohùn ká, wọ́n tún ká pẹ̀lú tajwid. That's my mom, kó tún máa proud. Bóun ni ìbá tí wàá jẹ́ kó ní wàhálà mọ́mí mi lọ jẹ́ gini ṣá. Ọlọ́run kó tún olúkálùkù wá sí fún bírọ́dà yẹn tí wọ́n máa ń ṣe kíní comedy yẹn, kán lọ dẹ́kun. Àní ẹ má ṣe skit, ẹ ṣe skit tí ò ní máa lọ lágbègbè ẹ̀sìn, ká máa sin ẹ̀sìn jẹ, ká máa sin àwọn àfáà jẹ, ká máa sá máa sọ ìwẹ̀ ẹ̀sìn di àwàdà. Ẹ̀sìn ẹ̀ máa ṣe nǹkan tọ́lọ́run fi báyàn sí rè, tọ́lọ́run á fọwọ́ yẹpẹrẹ mú fún yẹn. Ọlọ́run á máa fọwọ́ yẹpẹrẹ mẹ́sìn. Ó wá ń sẹ́ǹdù dídí àwọn ànábì Ọlọ́run tí wọ́n wá sílé ayé tán ti lọ. Láwọn nínú wọn tọ́lọ́run sọ stórí wọn fún wa, nínú wọn tọ́lọ́run sọ stórí wọn fún wa, ń bẹnu Kùránì bẹ́ẹ̀. Minhum man qasasna alayka, nínú wọn ń bẹ tó jẹ́ pé a sọ stórí wọn fún ọ, nínú wọn sì làwọn tá a sọ stórí wọn fún ọ. So Ọlọ́run wá fẹ́ ọwọ́ yẹpẹrẹ mẹ́sìn nù, so fẹ̀sìn báyàn sí rínu ló fi rán àwọn òjíṣẹ́ from one generation, from one time to the other, láti sáà keep wa reminded, láti fi máa rán wa létí májẹ̀mú tá a bọ́lọ̀ mú ṣe níjọ́ kìnìún àná tọ́lọ́ mú gbogbo àwa àrọ́mọdọ́mọ ànábì Ádámà tó mú wa jáde, tó wá ń jẹ́ ká máa jẹ́rìí èké sí ara wa pé òun gbà náà o, ta lọ́lọ́run tí ó tẹ́ mọ jọ́sìn fún o? Sẹ́mi kọ́ ni Ọlọ́run yín? Gbogbo wa là ń sọ pé bala shahidna. Bẹ́ẹ̀ ni ìrọ̀ Ọlọ́run ni in affirmative, in affirmation. Ọlọ́run wa ni àtúnsọ wípé àtúnjẹ́rìí sí bẹ́ẹ̀ Gbóhùn láàmú jọ́sìn fún. An taqulu yawmal qiyamati inna kunna an hadha ghafilin. Kó mọ́ jásí pé lọ́jọ́ gbéǹde àlìkíyàmà àwa wá lẹ́ni tí ó mọ̀ jiyàn pé àsọ bẹ́ẹ̀, àmọ́jọ́ tá a promise ìwọ Ọlọ́run pé ìwọ láàmú jọ́sìn fún, sọ́lọ́ wa fẹ̀sìn sí rínu sófẹ̀sìn yẹn só mú yí ẹpẹrẹ fún wa ni. Ọlọ́run kó tún olúkálùkù wá sí ìbádàkẹ́ lọ ronú pé wàdà. Ẹ ní several other things you can crack or make kí náà ń pè content pẹ̀lú. Tẹ́yìn ó bá tún make content, kò tó gbọdọ̀ sọ di nǹkan tí ó bá máa parọ́, yóò máa mọ̀ọ́mọ̀ parọ́ láti fi lè mú ẹ̀rín pàwọn èèyàn. Tọ́lá ànábì sọ̀rọ̀ débẹ̀ náà o. Ànábì ní wailun liman yuhaddith wa yakdhib liyudhika bihi alqawma wailun lahu wailun lahu. Ànábì ń sọ wípé ègbé ni fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó wàá sọ̀rọ̀, wa yakdhib, tí ó wàá mọ̀ọ́mọ̀ parọ́, liyudhika bihi alqawm, láti lè dẹ́rìn pàwọn èèyàn ní tí ó ṣẹlẹ̀. Tẹ́yìn gbogbo àwọn tí ń rẹ́ni náà mọ̀ pé nǹkan òun jọ ni o. Wọ́n wá ní that guy funny, ah, funny. Ànábì wa Muhammad sọ wípé wailun lahu wailun lahu, ègbé ni fún, ègbé ni fún. Ó tún repeat, ó emphasize lé lórí. Gbogbo ìwọ tó bá mùsùlùmí tó yẹ pé kó o parọ́ ló tó lè fi dẹ́rìn pa àwọn èèyàn, máa múra lẹ̀ o. Ègbé ti bẹ lórí rẹ o. Ègbé ni fún, ègbé ni fún lànàbì sọ. So ẹni tí wọ́n ṣe fídíò tí mo rí, mo ti kọ́kọ́ rí ti ìyá yẹn lọ́tọ̀ kí n tó mo wá ní tí n bá ti ṣe tán ń sọ̀rọ̀, mo tún ṣe jálò tiwọn, mo fọwọ́ òkú kí n kó pọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ̀yin náà tí n bá ní quote hadith, ẹ lè má fi taratara gbà. Àyà Ọlọ́run ni mo ti kà wọ́n, àyà Kùránì tọ́lọ́run sọ pé wala in sa'altahum la yaqulunna innama kunna nakhudu wa nal'ab qul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un la ta'tadhiru qad kafartum ba'da imanikum in na'fu an ta'ifatin minkum nu'adhib ta'ifatan bi annahum kanu mujrimin. Ntọ́lọ́run sọnù. So ẹ̀sìn ìsìn nǹkan tí èèyàn máa ó tún pọ́n máwọn èèyàn nínú Ramadan, wọ́n máa fi nǹkan tó jọ máa wẹ̀ ntòjọ mọ́ tọ́lọ́run. Ọlọ́run sọ pé kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Tọ́lọ́run take it serious, tí ń bá wa tí ń já máa mọ pàtàkì àwẹ̀, káwọn kan wá máa fi àwẹ̀ wọn ká máa fi crack joke nínú Ramadan. Àwọn mùsùlùmí tó tún jẹ́ pé mùsùlùmí tó ni wọ́n bí kan máa kan ṣe skit, àwọn kan kí tàràwí lọ́wọ́, ìmáàmù fẹ́ káyà gígùn, wọ́n sáà fẹ́ máa make a joke out of ntọ́lọ́ mú seriousness, ntọ́lọ́ mú seriousness tí ò fi báyẹn ṣeré. Àwọn kan sì ń try àti make fun out of it. Ọlọ́run kó tún olúkálùkù wá sí. Ọlọ́run kí ó bá wa jẹ́ kí ìyá náà tún tẹ̀síwájú, torí tí wọ́n kàwọn èyí ṣe Kùránì o. Àwọn páàtì kọ̀ọ̀kan jọ Suratul Fatiha, àwọn gbòmí èyí tán lọ mú wá tó dé èdè míì tá a mọ ibi tán ti mú yẹn, tán ti mú wá yẹn, ah, ó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bí mo ṣe wá sọ, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ gbà wọn mú bí Suratul Fatiha. Ẹ tí àti sọ̀rọ̀, ẹ máa lọ síbi àwọn súra kéékèèké yòókù. Ẹ ńgbà àti ka Kùránì F9 tẹ̀jú ìdíwà ńkọ́, kí láyé expect ń bẹ̀? Kódà ẹlòmíì kó kẹ́ ẹ sí Kùránì fún, kò mọ ibi tí alif dojúkọ gan. Wọn ẹ sì rí wọn, wọn da ìborùn borí, wọn làwọn lọ àsàlátù. Ẹ rí wọn jọ jímọ̀, kí ni wọ́n wá fi ń kírun lẹ́yìn ìmáàmù, àbí kí ni wọ́n fi ń kírun tán bá dá wà lọ? Ẹlòmíì ò mọ wóṣù wẹ̀ gan nínú àwọn tí wọ́n láwọn lọ àsàlátù yìí. Tó èèyàn bá wá mọ gúúsùlù wẹ̀ at the age of 59, 60, ẹ wàá bí lóye pé bó wà lẹ ti yá wa, bó lẹ ti ń wẹ̀ láti ẹjọ́ yìí. Ẹ àmúkànmọ́ pé nǹkan lọ sinra ni, nǹkan lọ wẹ̀ ni. Bó wà ní specifically kò mọ̀. Ṣé kìí ṣe pé jánábà lẹ́ni òun ti ń fi ń kírun láti ẹjọ́ ìwà láti how many years? Kọlọ́n kó tó lúkálùkù wá sí. Wa sallallahu ala nabiyyihil karim wa ala alihi wa sahbihi. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.